Ètò wa Ojú Ìwòye pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Abbas Taiwo Hasan tí yín mọ̀ sí Ojútólé, ní ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó pè ẹgbẹ́ ìránṣẹ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú onílé àti àyálégbé. Mo sì wà lọ́dọ̀ bàbá wa pàtàkì pàtàkì tó yẹ pé amòye ni wọ́n, ọ̀jọ̀gbọ́n ni wọ́n, tó tó gbangba sùn lọ́yẹ́, tó jẹ́ pé gbẹ́nu sọ̀wọ́n ẹ kò sí fún ọ̀rọ̀ wọn, tó jẹ́ pé àgbà nínú àgbà táwọn àgbàlagbà tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn ni wọ́n. Mo ti wà lọ́dọ̀ wọn lónìí báyìí náà táti jẹ́ mọ́ tàkòtò ọ̀rọ̀ síra wa lórí ètò yìí, ètò wa Ojú Ìwòye. Mo ń bọ̀ náà kí n wá gbé àlejò wa pàtàkì wọlé. Ẹ̀já lókè lọ́hùn, mò ń bọ̀.
Àtúntò àrèrè pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wáyé o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Jígí Alára Rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́lé àti Gẹ̀ẹ́sì ni wọ́n ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà fún ẹni tí ò tí ì máa gbóhùn sáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241.
Àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí
Jígí Alára Rédíò. Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Jígí Alára Rédíò. A ó máa retí yín o.
Jígí Alára Rédíò ní gbogbo àwọn tó dámọ̀ ń sọ.
Lórí ètò yín, ètò wa Ojú Ìwòye náà ni a wà níbi tá a ti ń fọ̀rọ̀ jomi tọrọ rẹ̀ pẹ̀lú àwọn àgbà, àwọn onílé àti àwọn àyálégbé. Orúkọ mi ni Abbas Taiwo Hasan tí gbogbo èèyàn mọ̀ sí Ojútólé, lórí ètò yín, ètò wa Ojú Ìwòye nìkànnì Jígí Alára, Alára àgbà ìdá, ìkànnì ẹgbẹ́ tó pe ẹgbẹ́ ẹ̀rọ níṣẹ́ náà ni ẹ ti ń gbọ́ àtẹ̀tí wò wá kìtìkìtì káàkiri orígun mẹ́rin àgbáyé. Bàbá wa, ẹ bá wa dárúkọ yín fún àwọn aráàlú tó ń wò wá.
Èmi tí ẹ̀ ń wò yìí ni Kọ́ládé Ojúbánirẹ́ Hasan.
Kọ́ládé Ojúbánirẹ́ Hasan náà ni ọkọ bàbá wa. Bàbá wa, ìbéèrè àkọ́kọ́ tí màá kọ́kọ́ máa tàkò tó sí yín ni pé ǹjẹ́ ẹ ti fìgbà kan jẹ́ àyálégbé rí?
Mo ti fìgbà kan jẹ́ ayálégbé rí, tí mo ti gbélé káàkiri, tí mo rẹ́ǹtì ilé kiri. Mo ti jẹ́ ayálégbé rí.
Bàbá wa, tó bá wá rí bẹ́ẹ̀, ǹjẹ́ kí ni àwọn àdójúkọ tẹ́ ẹ ti rí rí gẹ́gẹ́ bí àyálégbé?
Nígbà náà, ẹ ṣe ẹ rí àsìkò ìgbà yẹn, àwa àwọn tí wọ́n jẹ́ láńlọ́ọ̀dù wa wọn ò fara ní wa, torí pé àsìkò ìgbà náà nǹkan rọrùn, nǹkan dáa, ìlú dáa, kò sógun à ń pààyàn kiri, kò sógun à ń gbèyàn, à ń jìyàn gbé. Àwọn èèyàn wa náà sì ní wọn ò fara ní wa. Ìdínú tó fi jẹ́ pé gbogbo ẹ̀ ó rọrùn fún wa lásìkò ìgbà náà.
Orúkọ mi ni Alfa Ismail Adeniyi Toyib Mọ́tàlá.
Tó bàbá wa, ǹjẹ́ ẹ ti fìgbà kan jẹ́ àyálégbé rí?
Mo fìgbà kan jẹ́ rí, mo sì tún jẹ́ ayálégbé lọ́wọ́lọ́wọ́ báyìí náà.
Báyìí bàbá, ẹ kí ni àwọn àdójúkọ yín nígbà tí ẹ̀yin gangan jẹ́ àyálégbé?
Àdójúkọ tó wà ń bẹ̀ kò le dáindáin, torí pé pẹ̀lú òfin ní ká tó wọlé, tó bá ti sanwó, bóyá January ló sanwó, ó ti mọ̀ pé December lówó ẹ̀ tán, wàá sanwó míì ní January. So tó bá dẹ̀ fẹ́ sì fi ẹ̀faradẹ̀ wá di February sí March, kò sí wàhálà kankan, à ń sanwó wọn.
Orúkọ mi ni Yétúndé Sọ́ọ̀lì.
Túndé Sọ́ọ̀lì. Ìyá wa, nípa ṣé ayálégbé ni yín ni àbí landlord àbí tenant?
Tenant ni.
Tenant. Ṣe ẹ̀jẹ̀ ayálégbé ìyá wa, níbi tẹ́ ń gbé, bóò ni ibẹ̀ ṣe rí pẹ̀lú landlord yín?
Landlord wa dẹ̀ ní kò fara ni wá, kò kí ṣe ẹni tó máa ń fi ara ní ènìyàn. Kò sí àdéhùn làdéhùn. Tí ò bá wá sí, a bá sọ pé kò tíì sí, ìgbà bá fún un náà ni. Torí pé kí ni ọmọ tá a bí ní tó ní sì tún rẹ̀ tó sì ń wùwà rẹ̀.
Ìdí nìyẹn, kò fi ara ní wá rárá. Ọlọ́run náà ló bá wa fara ní àtàwọn àtẹ̀gbẹ́ ẹ̀.
Àmín, àmín.
Orúkọ mi ni Ìyáàfin Ayọ̀bámi, Adéọlá Ayọ̀bámi.
Ìyáàfin Adéọlá Ayọ̀bámi, ṣé ayálégbé lẹ́yìn ni àbí tenant lẹ jẹ́?
Ayálégbé ni wọ́n.
Ayálégbé. Ìyàwó ni landlord yín kọ sí gẹ́gẹ́ bí ẹni tó gbélé fún yín?
Ìyáálé tó kọ sí wa ni pé kò fọwọ́ líle mú wa. Ọwọ́ rírọ̀ ni ló fi mú wa.
Ọkọ ìyá ẹ̀ ní bàbá ní. Àlè ìyá ẹ̀ ní bàbá ní.
Ìyàwó ẹ tó bá ń sọ̀rọ̀ nípa onílé yín, ǹjẹ́ àwọn òfin kan wà tí wọ́n ṣe tí ẹ̀yin náà sì pamọ́ gẹ́gẹ́ bí òfin mọ̀wọ́ ìlú aago 11, wọ́n sì báyìí nílé tẹ̀ bá wọn pamọ́? Irú àwọn òfin rẹ̀ pé landlord yín ṣe tẹ̀yin náà sì bá wọn pamọ́ gẹ́gẹ́ bí àyálégbé wọn?
Ní tó wà nínú ìwé òfin tí a sign, ó ní wípé a gbọ́dọ̀ kọjá aago 9:30, ó wá pẹ́ jù aago 10, oníkálukú sì wà ní inú ilé rẹ̀. Títí èkejì dẹ̀ ní wípé àwọn ọlọ́dẹ wọn gbọ́dọ̀ pè wọ́n wípé a sanwó ọdẹ, àbí wípé kí àwọn NEPA sọ wípé wọn à sanwó àbí wọ́n wá gé iná. A gbọ́dọ̀ sí, a dẹ̀ gbọ́dọ̀ mọ́ tún ilé sí. Àwọn olówó ilé ọ̀dẹ̀ gbọ́dọ̀ wà kán wá complain nípa ilé ọ̀dọ̀ wa. Gbogbo òfin tí wọ́n fún wa iná làwa náà dẹ̀ tẹ̀lé fún wọn.
Ah, ẹ ṣe, òfin wà o, òfin wà tó pọ̀ gan-an. Kódà ìwé táwọn ọmọ wọn kà ní ẹ̀sásáìsì, ó máa kún ni.
Ìmọ̀ kún.
Ìmọ̀ kún ni.
Fún òfin tẹ́ fi dè wọ́n lọ́dọ̀ yín.
Torí pé o ò gbọ́dọ̀ sẹ́nu ilé ìyàgbẹ́ ìṣekúṣe. O ò sì gbọ́dọ̀ jánu ilé. O ò sì gbọ́dọ̀ pẹ́ kó o tó wọlé. Bá a bá sọ pé aago 10 là ń wọlé o, aago 10 ni kó wọlé.
Aago 10 gbọ́dọ̀ jẹ́
aago 10. Àwọn èyí sì gba èèyàn láàyè láti máa wá mu gbónú ilé tàbí máa mu sìgá nù ilé tàbí máa mutí.
Wọ́n lè ní ká mọ a mọ túnú léṣe pé nínú ìwòlò dọ̀tí, a gbálẹ̀ ni, a fọlẹ̀ ni, gbogbo ẹ̀ gbọ́dọ̀ wà ní mímọ́.
Ṣùgbọ́n ẹ̀ lè pẹ́ wọlé tó bá wù yín.
A lè pẹ́ wọlé, ó ní táìmù.
Bí aago mélòó lè máa wọlé tó fò tó filẹ̀ fún yín?
Bóyá bí 10.
Bíi 10.
Gẹ́gẹ́.
Àbí
Gbọ́dọ̀ kọjá iwájú ta, iwájú ta la gbọ́dọ̀ dúró sí.
Ní
Kì í ṣe pé bóyá bí ṣọ́ọ̀bù, àwọn tó bá lọ ṣọ́ọ̀bù wọ́n dé bí 8 sí 9 pátákó rẹ̀ ni.
A máa ń fún ní ìwé tí ọkọ̀ wọ́ bọ̀ ní mo dání. A kọ́kọ́ fún kọ́ lọ kà á gbogbo ohun tí ń bẹ ń bẹ pátá tó bá tẹ́ lọ́rùn, gbogbo òfin tí ń bẹ ń bẹ tó bá ti tẹ́ lọ́rùn. Ẹ̀yìn ìgbà yẹn, fọ́tò rẹ̀, fọ́tò ń dúró yóò wà ń bẹ, onídùúró méjì àti fọ́tò tẹ́nàntì ẹyọ kan.
Ìyẹn ni pé
A dẹ̀ fún duplicate ó wà ní ọwọ́ tiwa, á fún lọ́ríjìnà.
Ní kó tó di pé yóò gba ilé lọ́dọ̀ yín.
Yóò kọ́kọ́ lọ ka àwọn tí a kọ sínú ìwé pátá tó bá ti tẹ́ lọ́rùn.
Bàbá mi, òfin tí mò ń wò nù wé kíní yìí mọ̀ pọ̀, kódà mò ń wò dé 20 àbí jù bẹ́ẹ̀ lọ, tó níwájú tó ní lẹ́yìn, ó gbọ́ wọn pọ̀ púpọ̀.
Ọ̀pọ̀ Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun bàbá wa, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run, ẹ pẹ́ fún wa, àmọ́ rí bá.
Allahumma.
Lórí ètò yìí tó wa Ojú Ìwòye náà ni ẹ ti ń gbọ́ wa láti àárọ̀ yìí. Tẹ̀ ń wà lórí Facebook àbórí YouTube àbórí Instagram lẹ ti ń wò wá. Ẹ bá wa darapọ̀ mọ́ wa, ẹ bá wa love, ẹ bá wa share, ẹ bá wa comment síbẹ̀. Àwọn ojú ìmọ̀jú lọ́wọ́ àwọn ojú ẹ̀rọ mi Láyínká Gabriel àti Sọ́líù Bákàrè tá a jọ wà ń bí láti òwúrọ̀. Ẹ jẹ́ ká dókè lọ́nà, mò ń bọ̀.
Ọkọ ìyá ẹ̀ ní bàbá ní. Àlè ìyá ẹ̀ ní bàbá ní.
Ètò yín ètò wa Ojú Ìwòye pẹ̀lú ìmọ̀mọ́ yín ọ̀rẹ́ yín Abbas Taiwo Hassan tí wòye mọ̀ sí Ojútólé. Òun náà ni mo ti ń tàkùtò béèrè sí bàbá mi láti ìṣẹ́jú mélòó kan. Ìbéèrè tí màá fi kájẹ lẹ́nu bàbá mi pé, bàbá mi, ǹjẹ́ ẹ gbélé fún àwọn caretaker ní bí àbí ẹ̀yin náà lẹ́ ń sojú ilé fúnra yín?
Èmi náà mò ń sojú nǹkan mi. Mo ń gbélé fún caretaker.
Ẹ gbé fún caretaker. Bàbá mi, tí èmi máa fẹ́ gba ẹ lọ́wọ́ yín, ṣé ẹ̀yin náà máa béèrè commission àti agreement bí?
Mo máa ń béèrè o. Ọlọ́run ọ̀fà bùsì.
Ìyẹn commission àti agreement.
Pẹ̀lú landlord yín àbí ọwọ́ caretaker ni ẹ ti gbalé?
Ọwọ́ landlord ni a ti gbalé, kì í ṣe ọwọ́ caretaker.
Tó nínú ẹ̀yin landlord àti caretaker, ta lẹ rò pé ó tẹ́ yín lọ́rùn jù pé bá tún fẹ́ gbalé ńgbà míì tẹ́ gbalé lọ́wọ́ rẹ̀?
Owó landlord ló dáa. Torí tí caretaker, wọ́n máa ń dààmú èèyàn káàkiri. Wọ́n lè ní iye báyìí lẹ san, wọ́n lè ní iye báyìí lẹ san níjọ́ kejì. Wàhálà máa ń pọ̀ níbi
ọ̀rọ̀. Ṣé ẹ̀yin lẹ ń fún àwọn èèyàn nílé fúnra yín ni àbí ẹ gbé fún caretaker?
Ẹ ṣe, èmi mo ní nǹkan mi.
Kò sọ́wọ́ caretaker ń bẹ̀. Ẹ ń bá fẹ́ gbalé ó tọ̀ yín wá fúnra rẹ̀.
Èmi ẹni tó bá fẹ́ gbalé yóò tọ̀ mí wá. Bí ó bá bá mi ńlé yóò bọ́ ọmọ mi. Bá a ti ṣe nù, àwọn òwú àwọn òṣẹ̀ṣẹ̀ gbé kọ́ńtíràsì fún kọ́ńtíràsì.
Bàbá wa, bí bàbá fẹ́ gbalé lọ́wọ́ yín bàbá, ṣé ẹ̀yin náà máa gba commission àti agreement lọ́wọ́ ẹ tó bá fẹ́ gbalé lọ́wọ́ yín? Ẹ sì mọ owó fún un.
Irọ́ o, Ọlọ́run wí bẹ́ẹ̀. Mo láwọn èyí fara níyàn. Ẹ mọ iye tí ń gbà ní tí ń gbà lówó oṣù níbi tó ti ń ṣiṣẹ́ ni. Kó tó bọ́mọ, kó tó bọ́yàwó. Àwọn èyí fowó lé owó fún wọn.
Ẹ ṣeun bàbá wa.
Ọkọ ìyá ẹ̀ ní bàbá ní. Àlè ìyá ẹ̀ ní bàbá ní.
Atótó arére pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wá yìí o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Jígí Alára Rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́lé àti Gẹ̀ẹ́sì ni wọ́n ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà fún ẹni tí ò tí ì máa gbóhùn sáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241.
Àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí
Jígí Alára Rédíò. Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Jígí Alára Rédíò. A ó máa retí yín o.
Jígí Alára Rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ.
Tó ẹ̀yin èèyàn wa tí ẹ ti ń bá wa bọ̀ láti ìgbà yìí wá, mo ti wà lọ́dọ̀ bàbá wa kan pàtàkì pẹ́tẹ́kí tí ó jẹ́ pé caretaker gangan ni wọ́n. Iṣẹ́ tí wọ́n yàn láàyò náà ni iṣẹ́ kágbélé fún èèyàn, àwọn èèyàn fẹ́ gbalé náà bàbá wa yàn láàyò, tó jẹ́ pé wọ́n ti wà lẹ́nu iṣẹ́ yìí tipẹ́tipẹ́ kó tó di pé irú àwa gan délé ayé ni wọ́n ti wà lẹ́nu iṣẹ́ kan ṣe pàtàkì tá a mọ̀ sí iṣẹ́ caretaker, iṣẹ́ kágbélé fún èèyàn, àyálégbé, àfilé rent, àfi ṣọ́ọ̀bù rent. Wọ́n ti wà lẹ́nu iṣẹ́ tipẹ́tipẹ́ tó jẹ́ pé wọ́n sì fọwọ́ rọ́ sẹ́yìn nílẹ̀ Ìbàdàn. Ẹ bàbá wa pàtàkì pàtàkì mọ̀ lọ́dọ̀ wọn, ẹ máa fi gbóhùn lẹ́nu bàbá wa nísìnyí láti máa tàkò tó béèrè sí wọn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú onílé àti àyálégbé tá a mọ̀ sí ọ̀rọ̀ landlord àti ayálégbé. Bàbá mi, ẹ bá wa dárúkọ yín fún àwọn àlejò tó wò wá bàbá.
Orúkọ mi ni Alhaji Musa Adé Adéfún Akátì, nọ́mbà 46 Tèmídire, Ògbógbélé, ní ẹ̀yìn Hope ní ilé mi wà.
Tó lẹ́yìn ara lẹ́nà ti gbọ́, ẹ̀yin Hope ní Tèmídire náà la wà báyìí tá a ti ń tàkò tó béèrè sí bàbá wa Búsàrí Adéfún Kátìwá. Ẹ bàbá wa, lórí ọ̀rọ̀ àyálégbé náà ni a ṣe dé ọ̀dọ̀ yín. A mọ̀ pé àgbà nínú ọ̀rọ̀ nìyí tó yẹ pé gbẹnusọ ò sínú ọ̀rọ̀ yín bàbá. Ẹ bá kí ni iṣẹ́ kankan tẹ̀ láyè bàbá wa?
Iṣẹ́ kábàá mójútó lé náà pé kí a ti kà yẹn. Ó iṣẹ́ tí mo yàn láàyò tó jẹ́ yàn láàyò ni pé àwọn èèyàn tí wọ́n ń ṣe lọ́nà tí wọ́n gbà tọ́, à ń correct wọn. Tí a bá fẹ́ gbélé fún mi, sọ fún pé èló lé lé rẹ̀ ní ìfowó lé owó lé. Tẹ́ ẹ bá gbé fún mi, iye tẹ́ ẹ pè fún náà ní ìpè fún ẹni tó fẹ́ gbalẹ̀. Tó bá fẹ́ gbalẹ̀, èmi sì gbowó ọdún 2 lẹ́ẹ̀kan náà. Àyàfi tó ní bá ní tó ní ìparí ilé owó ọdún 2 àwọn àgbà tí bá àgbà ń di nípa rẹ̀ fún
À ń bọ̀, à ń bọ̀ ń bẹ̀ bàbá mi, à ń bọ̀ ń bẹ̀ bàbá mi. Bàbá mi, ìbéèrè tí màá fi yé lè wípé ó tó bí ọdún mélòó tẹ́ ti ń ṣiṣẹ́ caretaker, àgbà ìgbélé fún èèyàn, à ń bá yàn wálé, à ń bá yàn wá ṣọ́ọ̀bù?
À ń bá yàn ra lé gan, ó ti lé lọ́dún 40 ọdún.
Ó lé lógójì ọdún, 40 years. Lórí ètò yẹn tó wa Ojú Ìwòye, tá a ti ń pẹ̀kẹ́lu ọ̀rọ̀ ayálégbé àti àwọn tenant tó ní ṣe pẹ̀lú caretaker náà ni ẹ ti ń wò wá. Bàbá wa, òfin wo ló ṣe ẹ̀dẹ̀ ayálégbé àti ẹni tó nílé gangan?
Ṣe tá a bá ti fún wa níwèé tí wọ́n tọ́ bọ̀, ìyẹn tí wọ́n pè ní ìwé àdéhùn, agreement, ìwé àdéhùn yìí, á sọ gbogbo tó wà náà wípé tó o fẹ́ gbà gbọ́dọ̀ máa tọ́jú ẹ̀ dáadáa, ó sì gbọ́dọ̀ máa rí pé gbogbo nǹkan di ọ̀gbà. Tá a bá ti sọ bá fún àwọn tán, tí wọ́n sì ti faramọ́, wọn ó tó sáìn. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwa tá a gbélé fún a gbọ́dọ̀ gbélé fún ọ láàbọ̀ bóyá àfa wáyà náà sí i, káwá tó ọmọ agbébẹ̀ kọ́ lọ́fà fún rẹ̀ tó bá ń lọ yọ òtún wáyà nàbí tá a lọ lọ́pàá tá a fẹ́. Ṣùgbọ́n tá a bá ti ṣe gbogbo tá a ní gbogbo ẹ̀ pé lórí tá a wá gbé fún guarantor rẹ̀ ọ̀ sáìn pé wọ́n tá a bá ti rí ìwọ láàmú, tí ìkẹ́kẹ́ bá ṣẹlẹ̀ sí wọn láwà, á sì gba fọ́tò ẹni tó bá dúró fún un. Tá a bá ti gba fọ́tò ẹni tó dúró fún un, ọkàn balẹ̀. Torí gbogbo cases, gbogbo àwọn ẹjọ́ tá a máa gbé lọ tọlọ́pàá tí máa dojú kóòtù gbé, tí a bá ti fail láàrin kan mọ́, ẹni tí ń gbàyàn lé o ti kó inú ọ̀ràn. Ọ̀ràn tó kó sí ni pé ìyà tí wọ́n bá fi jẹ ẹni tó yálégbé ni wọ́n fi jẹ, tí wọ́n bá lọ ẹ̀wọ̀n, òní ọ̀lọ́ ẹ̀wọ̀n rẹ̀, torí pé kò bójú tó sẹ̀rẹ̀ dáadáa ni. Ṣùgbọ́n tí wọ́n bá ti sí pé ó ti jẹ́ ẹni tí ń wà bàjẹ́ tàbí ojú olè tàbí bákan tàbí ọ̀daràn tàbí 419 ní kankan, tí wọ́n bá ti jọba, ọkàn balẹ̀. Owó tẹ́ bá gbà lọ́wọ́ wọn, mísà tí wọ́n gbà lọ́wọ́ wọn, gbogbo ẹ̀ tí wọ́n gbà lọ́wọ́ wọn, wọ́n fi ń dẹ́rù bá àwọn tí ń gbà lóye.
Bàbá wa, ẹ jẹ́ kí n béèrè báyìí náà pé lórí ọ̀rọ̀ commission àti agreement, kí ni ìtumọ̀ owó commission àti owó agreement gangan?
Ìtumọ̀ rẹ̀ ni pé ọwọ́ abáni kó o ní ìdílé kí wọ́n ṣiṣẹ́ lórí bó ṣe rí, wọ́n sì sanwó lórí rẹ̀. Fọ́ọ̀mù security form tó jẹ́ ti àwọn ọlọ́pàá bá sáìn tẹ̀tà gbogbo lágbàdá sí àdúgbò ọ̀hún tí wọ́n fi stamp wọn ká tó mú lọ tọlọ́pàá, gbogbo ẹ̀ ọwọ́ àpò. Sọ́ọ̀rì ẹ̀yẹ owó kan tó ń bẹ tá a máa gba owó tó ọba balẹ̀ jẹ́ tó ọba fẹ́ máa lọ láàbì tó sùn.
Owó damages.
Ẹ̀ náà ní bí ọba balẹ̀ jẹ́ lẹ́yìn ilé gbogbo ń pè ní damages. Tó ọba ti balẹ̀ jẹ́ yóò gbowó padà. Tẹ́ ẹ bá fún padà, Ọ gbọ́dọ̀, ẹ gbọ́dọ̀ fún padà.
gbowó padà.
Ìyẹn jòrò òru mẹ́rin. Tó ọba ti lè dẹ́rù ẹ̀wò, ìwọ náà ti kó ní òfin rẹ̀. Ọlọ́pàá bá tẹ̀yẹ̀, àwọn agbófinró lọ́wọ́ ẹ̀, wọ́n sọ fún owó ojú òde ìtọ́gbà náà nígbà tí ọba lè jẹ́ olówó ẹ̀ padà.
Bàbá mi, àjọṣepọ̀ wo ló wà láàrin ẹ̀yin caretaker tẹ́ ń gbélé fún yẹn, tẹ́ ń gbé sọ̀ fún yẹn àti àwọn ọlọ́pàá?
Kó tó gbàyàn ní òjò wọn gbọ́. Kódà tó bá ṣe ìyá máa múyàn kúrò gbà ẹni mo fẹ́ gbà ní tí mo gbé fọ́ọ̀mù ẹ̀ náà tí bá ń fojú àgbà yìí. Tó o bá ti ṣe yìí o, bó o bá ti mọ̀fin lọ́wọ́ ara rẹ̀, ìlú ẹ̀ ló jìyà rẹ̀. Torí ọlọ́pàá náà wà jẹ́yàn gidi. Tí a bá ti ní nǹkan báyìí ni wọ́n máa dùn. Gbogbo PCRC wọn ní ìjókòó fún ní gbogbo local government. Tí a bá ti ní tenant wọn wà wọ́n bí léèrè kó ní ti ń sẹ́ nǹkan ṣé ẹ ti wádìí ẹ̀mí tí ti ń sẹ́ lẹ́ẹ̀kọ́ wà lọ láì ní jẹ́ ọmọ. Tẹ́ ẹ bá ti ṣe gbogbo yẹn, àjọṣepọ̀ ń bẹ láàrin àwọn ọlọ́pàá dáadáa. Ọlọ́pàá yìí sí dáadáa pẹ̀lú lópin ìgbà tá a bá ti kọjá yìí lọ.
Bàbá mi, ẹ ṣeun púpọ̀. Ìbéèrè tí tòun tàkùtù ẹ̀sìn ni pé bàbá, ǹjẹ́ òfin kan tiẹ̀ de ẹ̀yin agbélé fún yàn náà tá a mọ̀ sí caretaker?
Òfin wà dáadáa. Ìjọba fi ọwọ́ òfin gbóná ló fi ilẹ̀ fún wa. Pé tí tenant bá dáràn táwọn bá ti caretaker ni wọ́n.
Caretaker ni wọ́n mú.
Bẹ́ẹ̀ ni, caretaker mú. Caretaker bẹ́ẹ̀ máa lọ ẹ̀wọ̀n tí wọ́n rò fún travel. Bí wọ́n bá dé dáàbà, wọ́n máa lọ ibì kan náà, wọ́n máa lọ ibì kan náà, wọ́n máa fi lọ.
Ẹ ṣeun bàbá. Ìbéèrè tí fi ká díẹ̀ ńlẹ̀ bàbá ni pé àwọn ǹjẹ́ àwọn tí wọ́n ń gbà yín lọ́wọ́ yìí, bóyá ẹnìkan wàá sanwó ilé àbò ń danú ilé láàmú, tẹ wá fún ní oṣù 6 pé oṣù 6 wálé lọ o, lọ gbalé mi o, tóṣù 6 ń bá pé bàbá, ṣé yóò lólè lọ́fẹ̀ẹ́ ni àbí yóò sanwó ilé o?
Ní ti àgbékalẹ̀ ìdílé ní kóòtù ní ó ní ó lò yọ sanwó fún un. Ní ti àgbékalẹ̀ pé criminal ni tọ́jọ́ dàrú, ìjọ tẹ́ ẹ bá ti ń bá sọ̀rọ̀ lẹ́tì fún lówó, owó rẹ tó kù tó lórí ní ti sẹ̀ríà o.
Ìyún tí owó tó wọlé rẹ̀ bá tí
Tí wọ́n bá tí tán, tó bá kù tí ó lò bẹ́ẹ̀ dọ̀wọ́ ẹ̀ padà fún ẹ wà fún ní gbèdéke. Ẹ tún wá lọ report tọlọ́pàá pé ẹni báyìí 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 tí a lọ sí ládùúgbò yìí, àsìkò ládùúgbò yìí, ó ti lówó ẹ̀ padà fún wa ní òun náà kọ́ tá bá ní bẹ́ẹ̀ lé wọn lọ bá ní wọ́n invite ẹ̀, wọ́n invite Caretaker rẹ sọ pé báyìí báyìí báyìí, ìjọ tí wọ́n bá kọ́ ló ìtọ́ba ètí òkú sí wọn ìsábà sájà kúkú ní àwò tí wọ́n sọ ìtọ́ba ní kíláàsì kóòtù ní láti lọ. Tọ́lá wa náà àmọ́ kóòtù tá a lè lọ tí a bá ti rìpọ́tì ẹ̀ tọ́lọ́pàá, àwọn kóòtù ló bẹ̀rẹ̀ pé sẹ́ẹ̀ ti dé tọ́lọ́pàá àti sọ́ọ́ tọ́lọ́pàá nígbà tí ọ̀wá tẹ̀lé kọ́ ló já wa kóòtù.
Ìyẹn ni pé bófin ṣe wà fún ayálégbé náà ló wà fún ẹni tí ó ń gbélé fún èèyàn náà.
Ẹ ti ń gbélé fún yàn méjì, ọ̀nà méjèèjì ni ọ̀ gbọ́dọ̀ dalẹ̀ tó ọba gbélé fún ọjọ́ tenant, ọ̀ gbọ́dọ̀ nílà lẹ́yìn kan sanwó rẹ̀ àyíká ìwé àjèjì ló tó bí owó bá dì náà ni ó mú un tí ọba yìí tí mú wá kápọ̀ jẹ́gbó wọ́n sọ fún pa owó rẹ̀ tí mo sọ ń tàbá yìí tí a bá ti rí pé ó ti fẹ́ di ọ̀nà sí ọwọ́ àfọwọ́ rẹ̀ tó ilé ẹjọ́ létí, ilé ẹjọ́ ní ìbá ìtẹ̀kọ́ wọ́n sọ pé ọjà yóò báyìí lóṣù lọ́ọ̀rẹ́ san kó sùkúrù ní.
Tó ẹ̀yin èèyàn wa, ẹ ṣe ẹni àwọn náà lẹ́yìn àgbẹ̀lẹ̀ pé kó dùn kó pọ̀ kó pọ̀ kó dùn kó pọ̀ kó bẹ́ẹ̀ ọlọ́ọ̀bá náà ni máa ń fún ní í ṣe o. Lórí ètò yẹn tó wa Ojú Ìwòye ní ìkànnì Jígí Alára pẹ̀lú ìmọ̀ yọ̀ rẹ̀ yàn Abbas Taiwo Hassan, gbogbo èèyàn mọ̀ sí Ojútólé náà ni a ti ń pẹ̀kẹ́lu ọ̀rọ̀ onílé àti ayálégbé láti ìgbà yìí wá.
Ọkọ ìyá ẹ̀ ní bàbá ní. Àlè ìyá ẹ̀ ní bàbá ní.
Hello, mo rí miss call ẹni kí ló tó ń fi call disturb mi. Oyún? Ah, nǹkan kékeré tára ṣe ń sáré doyún, má gbé yẹn wá o. O mọ nǹkan tó fẹ́ ṣe. Ah, ọ̀gbẹ́ni bí a kò lọ wá nǹkan ṣe sí o, mi ò mọ nǹkan lọ wá nǹkan ṣe sí fún.
Ọ̀rẹ́ mi, kí ni mo gbọ́ tó sọ́n sí yẹn? Ẹ́ kọ́mọ ọlọ́mọ lọ wá nǹkan ṣe sí. Ṣé kì í ṣe pé o fẹ́ sọ pé kọ́mọ yẹn lọ ṣẹ́yún? Ah, ó léwu o. O ò tí ì ready, o lọ ń ready. Ẹ́ ìwọ tàtí bíbá yìí wò, ṣó mọ̀ pé 50-50 ni ọ̀rọ̀ téèyàn bá ṣẹ́yún ni? Ẹni tó ṣẹ́yún fún ó lè kú, ó dẹ̀ lè wà láyé. Ṣé ìwọ wá fẹ́ lóko èèyàn lọ́rùn ni?
Ah, Ọlọ́run jẹ́ o. Ah.
Ọlọ́run á fún ọ lọ́fẹ̀ẹ́, ìwọ wá fẹ́ ṣẹ́yún. Má ṣe o, kò dáa tó ti gbọ́.
Ìkéde pàtàkì wá láti ọwọ́ olùdarí iléeṣẹ́ Jígí Alára. Fún ìpolówó ọjà yín, ẹ lè kàn sí iléeṣẹ́ Jígí Alára lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lójú amóhùnmáwòrán yín.
Ọkọ ìyá ẹ̀ ní bàbá ní. Àlè ìyá ẹ̀ ní bàbá ní.
Èèyàn wa tẹ̀ ń wò wá nílé jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tí a láǹfààní láti máa wo ìkànnì Jígí Alára lórí ètò yẹn tó wa Ojú Ìwòye náà la wà. Kó tó di pé a lọ sókè lọ́hùn, mo sọ pé má gbé àlejò wa pàtàkì pàtàkì wọlé. Àwọn náà ni wọ́n ti wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Bàbá wa, ẹ bá wa dárúkọ yín fún àwọn àlẹ́ tó ń wò wá jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
A kí gbogbo ọmọ kóòtù òjúre. Orúkọ mi ni Ọmọọba Malam Sheriff Fasasi Olúmọ̀ta.
Malam Ọmọọba Sheriff Fasasi Olúmọ̀ta, mo súnmọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀je. Arábà fún báyìí náà lọ́ba ń pa ọba kì í mú jẹ iyì lásán lọ́ba borí bíbẹ́ ṣe. Kábíyèsí, mo gbígbà fún orí adé. Ẹ ṣeun bàbá wa. Ohun tájọ mọ́ pẹ̀ kẹ́lò lórí ètò yẹn tó wa Ojú Ìwòye, òun náà ni tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ onílé àti ayálégbé. Bóòlù ọ̀rọ̀ lè ṣe rí bóòlù kí ló ti pé èèyàn kọ́lé, ìgbésẹ̀ ò lè yóò gbé ẹ̀ẹ̀kan tó di pé àdébẹ̀ wọn. Máma tàkótó àwọn béèrè sí bàbá wa Malam Prince Sheriff Fasasi Olúmọ̀ta, tó sì mọ́ bá wa dáhùn àwọn béèrè náà lẹ́yọ kọ̀ọ̀kan. Bàbá, mo gbé ó yá ká mọ tàkótó béèrè náà bá bàbá wa.
Lágbára Ọlọ́run, Ọlọ́run fún wa láṣeyọrí lórí ẹ̀.
Àṣẹ bàbá. Lẹ́yìn ìgbà tí ẹ ti dákọ̀ yín fún wa táwọn ará rẹ̀ sì mọ irú àlejò pàtàkì tó wà lórí ètò wa lónìí, bàbá wa, ìyàtọ̀ wo ló wà láàrin ayálégbé àti onílé tá a mọ̀ sí landlord àti tenant?
Ìyàtọ̀ tó wà láàrin onílé àti ayálégbé, bí àwọn onígẹ̀ẹ́sì ti sọ, landlord and tenant. Onílé ni ẹni tó ní property ẹ̀, tó ní dúkìá rẹ̀. Gbogbo ẹni tó bá yá lò pẹ̀lú àdéhùn mò ń yá lò ni à ń pè ní tenant. Torí pé kò ń ṣe ilé nìkan ni onílé máa ń ní. Tenant and landlord ó ń ṣẹlẹ̀ láàrin ẹni tó kọ́ shop àtẹni tí ó gba shop. Ó ń ṣẹlẹ̀ láàrin ẹni tó fẹ́ gbé àtẹni tí ó gba ilé.
Kódà ó ń ṣẹlẹ̀ láàrin ẹni mo yálẹ̀ ìlò ni o tí máa kọ́ property sí àti ẹni tó fún nílẹ̀ lò. Ẹni tó fún nílẹ̀ lò dọ̀la ni landlord ẹ̀. Ẹni tí ó kọ́lé tá a gbalé lọ́wọ́ ẹ̀ ní landlord. Ẹni tó kọ́ shop tá a gba shop lọ́wọ́ ẹ̀ ní landlord. Ìyàtọ̀ náà ni pé o ní nǹkan àtẹni tó yànà.
Ìyàtọ̀ tó wà láàrin náà ni pé èmi mo ní kíní nǹkan mi yàtọ̀ sí kìnìún yìí nǹkan wa ni. Ẹ bàbá wa sọ̀rọ̀ nípa caretaker ńkọ́?
Now, caretaker, ara tí ọ̀làjú mú wá ni. Torí pé ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ayálégbé àti onílé ni wọ́n jọ ní àṣepọ̀. Ṣùgbọ́n nígbà tó di pé ọ̀làjú ń dé, tí àwọn dúkìá ń fẹjú sí tó ń pọ̀ sí i. Fún àpẹẹrẹ, mo nílé bóyá méjì àbí mẹ́ta tí ó jẹ́ ilé àkọ́ tà, torí pé ilé àkọ́gbé ilé tèmi kọ́ tí mò ń gbé nìyẹn. Mo wá ní èyí tí mo fi ń ṣòwò, mo ní shop tí mo fi ń ṣòwò. For that, láti mójútó, láti jẹ́ kí nǹkan yìí mo lè má ráyè torí mo tún níṣẹ́ mi tí mò ń ṣe. Ntí middleman láàrin tó lóyìnbó ń pè ní middleman láàrin onílé àti ayálégbé àbí láàrin landlord and ló ń jẹ́ caretaker.
Ìyẹn ni pé agbẹnusọ fún àwọn méjèèjì.
Òun ló ń jẹ́ caretaker.
Ẹ ṣeun bàbá wa, ẹ pẹ́ fún wa. Ẹ jẹ́ ká tún béèrè ìbéèrè báyìí pé kí ni ẹ̀tọ́ onílé àti ẹ̀tọ́ àyálégbé nínú ilé tó fi wá pa kan caretaker gangan?
Now, ẹ̀tọ́ ó kẹnu torí pé gbogbo nǹkan lòfin gbé. Òfin gangan ní tí à ń pè ní òfin ìlú tá a wà, òfin wà lórí onílé àti ayálégbé, tó yẹ pé àwọn tó lè yànnàná òfin yẹn dáadáa tó tó làwọn tó kẹ́kọ̀ọ́ ń pa òfin.
Àwọn lọ́ọ̀yà.
Àwọn torí pé tá a bá fẹ́ lọ ọ̀dọ̀ caretaker landlord tá à ń sọ ẹ̀, tá a bá fẹ́ fòfin lò iṣẹ́ wọn, à ń kẹ́kọ̀ọ́ gboyè lórí ẹ̀, ṣe gẹ́tẹ̀. Ṣùgbọ́n torí pé òní nǹkan kọ́ làwọn tí ó bá kẹ́kọ̀ọ́ nípa ẹ̀ náà á máa lò, kò jẹ́ kí àwọn èèyàn fojú síbẹ̀. Ṣùgbọ́n àwọn common law tó yẹ pé òǹkàlùkù gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ ò ní pé onílé ló ní right ẹ̀ lórí property ẹ̀. Condition tó nílé bá dẹ̀ fún ayálégbé, ayálégbé tó bá tẹ́lẹ̀ lọ́rùn á tẹ̀lé, tí ò bá ti tẹ́ lọ́rùn, àtilẹ̀ ni wọ́n ó ti pínyà. Ṣùgbọ́n tí ayálégbé bá ti lè gbà condition landlord, torí pé gbà míì ó máa ń jẹ́ written condition tẹ́yìn méjèèjì bá bọwọ́ lù, kódà kí lọ́ọ̀yà má sí bẹ́ẹ̀, tí wọ́n bá délé òfin wọn á lò, torí pé n tó ń pè ní agreement, tenant agreement ni n tó ń pè ní àdéhùn láàrin ẹ̀yin méjèèjì.
Méjèèjì.
Ní fún àpẹẹrẹ, àwọn ilé kan wà tó yẹ pé láti ilẹ̀ nílé ayálégbé ní onílé ò ti sọ pé, ah, ẹni tó bá fẹ́ gbalé mi yìí o, owó NEPA, owó ìkó toilet, owó ìgbálẹ̀, pé wọ́n ti mọ̀ pé gbogbo àwọn tó ń gbé bẹ̀ wọ́n ráyè, iye tẹ́ ẹ máa máa sọ ni o. Landlord ni ó wà máa sanwó yẹn fún àwọn èèyàn kan máa ń gba àdéhùn yẹn, ẹlòmíì ó dẹ̀ sọ pé no, tá a bá ṣe lo ná lóṣù, ní tí a bá ṣe ṣe lóṣù ni wọ́n ó jọ àdéhùn tẹ́ bá pé láàrin ara yín ṣe lè ó band láàrin ẹ̀yin méjèèjì. Ṣùgbọ́n ẹni tá a máa ṣe àdéhùn fún, onílé ló máa gba àdéhùn lọ́wọ́ tenant.
Ayálégbé ẹ̀.
Ṣùgbọ́n tenant náà ní ẹ̀tọ́ ẹ̀ gbọ̀nràngbọ̀nràn bónílé ti ní.
Ọkọ ìyá ẹ̀ ní bàbá ní. Àlè ìyá ẹ̀ ní bàbá ní.
Tó ẹ ṣe bàbá wa, ẹ ti máa wá yànnàná nípa tenant àti onílé gangan báyìí bàbá wa. Ṣùgbọ́n tá bá sọ̀rọ̀ nípa caretaker, tó nílé bá gbélé fún caretaker tán pé gbà ilé ìmọ̀ bá mi mójútó àmójútó inú ilé, a sì mọ̀ pé gbogbo ó ti gbé ó ti fà lé caretaker lọ́wọ́, sóun náà lè wọ́nu ilé láti wá máa pàṣẹ kan lẹ́yìn caretaker náà ti panu ilé òun?
Ẹ ṣeun.
Ara ibi tí àwọn òfin máa ń mójútó nínú ọ̀rọ̀ nìyẹn, torí pé tí caretaker bá ti wà involve láàrin onílé àti ayálégbé, ọ̀rọ̀ ò kan onílé mọ́. Ọ̀rọ̀ àdéhùn yẹn ti wà láàrin caretaker, torí pé láti pẹ̀lẹ̀ caretaker ni ó yọjú, ni ó fún ayálégbé ní condition tí ó ti wà láàrin òun àti onílé. Kódà ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹlòmíì ò mọ caretaker tí ò bá ń ṣègbà tí àdéhùn ò kì í pé mọ́, tí àwọn caretaker náà ya kọ̀lọ̀rọ̀ sí, tó wá mú onílé míì yọjú, tó mú àwọn tenant míì wò pé àbòsí ni caretaker ń ṣe, tó yẹ pé because ìgbà míì caretaker ó ti gba odidi owó lọ́wọ́ àwọn onílé, lọ́wọ́ àwọn ayálégbé, Tó yẹ pé onílé tó yẹ kó fún ní ẹ̀tọ́ tiẹ̀ tí ò ní fún, tó máa máa tan onílé pé à, ẹni yẹn dáa, ẹni yẹn sun, kò tí ì san.
ayálégbé ẹ̀.
Àwọn nǹkan yẹn ló máa ń mú ẹlòmíì link mọ́ onílé àbí kí onílé náà padà mọ̀ wọ́n. Ṣùgbọ́n ní abẹ́ òfin tí wọ́n jọ ṣàdéhùn, caretaker ló lẹ́tọ̀ọ́ sí ayálégbé láti máa bá a sọ̀rọ̀, àfìgbà tí àdéhùn àárín wọn bá pin, bóyá caretaker hùwà kan tó nílé wá announce pé òun ò lo caretaker mọ́, láti má yẹ kí ó defraud, kó lu àwọn ayálégbé ní jìbìtì, tó dẹ̀ yọjú sí ayálégbé pé láti ìsìn lọ, ẹ má bá caretaker deal mọ́ o, kò sí àdéhùn mọ́ láàrin wa o.
láàrin àwa méjèèjì mọ́.
Ìgbà yẹn la tó lè recognize ọ̀rọ̀ onílé náà.
Ẹ ṣeun bàbá wa. Lórí ètò yìí, ètò wa Ojú Ìwòye náà la wà tẹ́ tí ń wò wá láti ìgbà yìí pẹ̀lú bàbá mi amòye Malam Prince Fasasi Sheriff Olúmọ̀ta náà ni mò ń gbà lálejò ní ìkànnì Jígí Alára lórí ètò wa Ojú Ìwòye. Bàbá wa, ẹ bá wa mẹ́nu bà ọ̀rọ̀ yìí láàrin ní kí ni ìtumọ̀ ohun tá à ń pè ní owó agreement tí àwọn caretaker máa ń gbà? Wọ́n á máa gbowó agreement, wọ́n á béèrè owó maintenance, wọ́n tún béèrè owó kan tá a mọ̀ sí damages, commission. Ẹ tó máa gbowó ìbò lówó ìṣe máa ń rìn, ìbò ọ̀rọ̀ owó ìṣe jẹ́ tó kan nílé gan, tó kan ẹni tó nílé gangan.
Ẹ ṣeun. Lára ẹni tí a sọ pé ọ̀làjú mú wá tó dẹ̀ padà di ìṣesí àbòsí láwùjọ wa ni. Nígbà tí wọ́n bá béèrè owó damages, tán béèrè owó agreement, tán béèrè owó commission, àti owó wo lẹ pè?
Owó damages, agreement, commission, tó máa sábà tó kọ́mọ̀ dáadáa náà nu.
Ṣẹ́rí commission, fún àpẹẹrẹ nísìn, onílé tó gbé iṣẹ́ fún caretaker ló máa yọ commission fún nínú owó tí tenant san. Agreement wọn ó ti yà, kò sí commission tí tenant fẹ́ fún
caretaker.
Ibi tó ti máa ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni pé bóyá èmi náà wá lọ bá caretaker pé mo fẹ́ gbalé, caretaker bí nígbà míì náà wọ́n tún máa ń ṣàbòsí lórí yẹn, torí pé wọn ò ní béèrè commission kan láwọn ó béèrè, wọ́n lè ta fọ́ọ̀mù fún ẹ pé kó fi rí nǹkan yẹn. Ṣùgbọ́n ẹni tó ní commission, torí pé commission lórí owó ilé tó sọ ni, agreement ó wà pé percentage, àmì ṣe 10%, àmì ṣe 5% commission lórí owó tó sọ yẹn, torí pé òun náà ni middleman, ó ní
agbẹnusọ láàrin àwọn méjèèjì.
agbẹnusọ láàrin Àwọn méjèèjì. Òun náà ni ó dẹ̀ lọ máa wo iṣẹ́ tí onílé rán láti máa wá bẹ̀yẹn náà ṣe máa ń ní àdéhùn. Ṣùgbọ́n owó damages, lábẹ́ òfin, owó tí wọ́n gbọ́dọ̀ return ni.
Ìyẹn owó damages tán máa ń béèrè yẹn.
Tó máa ń Béèrè yẹn lábẹ́ òfin, torí pé tí wọ́n pè ní pé bóyá o lo property yẹn, wọ́n ti wá láwọn certain things tó wà ń bẹ̀ tá a jọ sọ pé kìnìún yìí ò má bàjẹ́ o.
Bí kán fèsò lù gànà kán kankan mọ́ bẹ́ẹ̀.
No, wọn ilé tí èèyàn fẹ́ gbé, wọn ò lè ní kéèyàn máa kànkan mọ́ bẹ́ẹ̀. Ó máa ń láwọn certain things tí ẹjọ́ máa agree. For example, bóyá louvers, bóyá àwọn ilẹ̀kùn, bóyá àwọn nǹkan kọ̀ọ̀kan pé o lè fẹ́ gbé picture ẹ síbẹ̀ náà, o lè fẹ́ ṣe, ṣùgbọ́n àwọn nǹkan kan ti wà tí ò gbọdọ̀ bàjẹ́ tẹ́ ẹ ju fẹ́nu kò. Ọdún èèyàn máa ń lo nǹkan tó máa ń bàjẹ́ náà ni o.
For example, tó bá ń gbélé ńsìn, onílé tí o gba flat, wọ́n ní ẹni borehole, tí àwọn borehole yẹn bá dẹnu kọlẹ̀, onílé ni ó ṣe. Toilet ń kún, onílé ni ó ṣe. It's not your property. Àwọn ni wọ́n mójútó àwọn nǹkan yẹn through middleman, caretaker àti àwọn tí onílé ló ṣe report. Ó láwọn certain things tó máa ń sọ, but tí wọ́n máa ń sọ ni pé, fún àpẹẹrẹ, ògiri yìí ní àwọn ọmọ ẹ ló wá ṣeré ní ẹ̀ máa fọ́ àwọn nǹkan tó gbilẹ̀ tó yẹ pé téèyàn bá ṣe gangan, tí wọ́n bá bàjẹ́ ni wọ́n ń pè ní damages.
Nǹkan jálẹ̀kùnlé.
Wọ́n jálẹ̀kùnlé, kẹ́ mọ̀ pé àwọn nǹkan yìí kò bá òye mu, tá a ṣe tó lè lu ọdún gbọ̀nràn ni. Tírú ẹ̀ ò bá wá ṣẹlẹ̀ tó fi fẹ́ kúrò ńbẹ̀, ó wọlé, ó lọlé láàrin ọdún kan, o kò jọ ọdún kan lọ tó yí òfin rò pé kò change àtàwọn nǹkan míì, gbogbo ohun tó o ṣe nígbà yẹn tó o sọ fún wọn yẹn, wọ́n gbọ́dọ̀ dá padà fún ẹ. Kódà kó ṣe shop, kódà kó ṣe shop, damages tó bá ti wò tẹ́ ẹ̀ tí ò sí tó bàjẹ́, wọ́n máa ń o damages náà. Ibi tí mò ń lò nìyẹn yìí, nítorí pé àwọn míì máa ń pè ní caution fees, òun náà wọ́n ń pè ní caution fees, ṣùgbọ́n bí ẹni tí ò bá mọ̀, wọ́n ní yóò san damages, yóò san caution. The word caution and damages, wọ́n máa ń lò.
Wọ́n lò papọ̀, wọ́n lò fẹ́ni tí ò bá mọ̀ nípa ẹ̀ pé ó san caution fee, ó tún san damages.
Ṣùgbọ́n ẹni tó bá mọ ẹ̀tọ́ ẹ̀. Ṣùgbọ́n tá à ń pè ní agreement, onílé ló máa ń gba owó agreement, àbí torí tí middleman bá ti jẹ́ pé ó mú onílé nìgàn. Because àdéhùn láàrin ayálégbé, nínú àdéhùn yẹn kò ní jẹ́ àdéhùn láàrin caretaker àti tenant o. Ní tí ó wà nínú agreement, landlord and tenant agreement, kò sí tó ń jẹ́ caretaker and tenant agreement. Torí pé caretaker ẹ̀ ń ṣojú landlord ni, onílé ló lẹ́tọ̀ọ́ sí agreement.
Tó kó tó di pé màá tún bẹ̀rẹ̀ ìtàsítàkótó àwọn ìbéèrè tó tún kù lọ́wọ́ mi sí bàbá wa Malam Prince Sheriff Fasasi Olúmọ̀ta, ẹ jẹ́ ká dókè lọ́nà, mò ń bọ̀.
Ọ̀rẹ́, báwo wá ní ọ̀rẹ́ báyìí? Báwo wá ní báyìí?
Ọ̀rẹ́, máa lọ ṣẹ́ náà nínú ìlú choice bá tó ti lóhùn ògbóyún, máa lọ ṣẹ́.
Èmi náà ti fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀ pé kó lọ ṣe.
Orí bí mo ṣe kù báyìí.
Torí kò ní dá kó bí ọmọ tí ò ní bàbá.
Orí bí mo ṣe kù, kò tún àwọn èèyàn ṣèyàn lóore mọ́tò wọn ti mọ̀ pé èèyàn lóyún báyìí.
Ẹ̀yin ọmọ mi, ohun tí wàá sí èkejì rẹ sọ ń bẹ̀ ni mò ń gbọ́ látàárọ̀.
Bàbá landlord.
Gbogbo ẹ̀ ni mò ń gbọ́ sórí nǹkan tó ní kó o ṣe yẹn, ẹ má ṣe o. Kò sí eré nínú kéèyàn ṣẹ́ oyún o.
Bàbá ẹ̀ lè understand.
Ah, bóyá ọmọ kankan tó kù tó yẹ kó bí láyé náà ló fẹ́ ṣẹ́ dànù yẹn o.
Bàbá landlord, ẹ̀ lè understand.
Tí n bá ti wá understand, ìwọ náà yẹ kó wọn lè understand wípé ẹ̀mí tiẹ̀ náà ó má tà sí ẹ o. Tó bá lọ ṣe oyún yẹn tán, tí nǹkan bá ṣe wọ̀ gan fúnra ẹ̀ ńkọ́?
Ó dáa, mo ti gbọ́, bàbá.
Má ṣe oyún o.
Ǹjẹ́ tá bá rí ẹni tó nílò ìrànlọ́wọ́ lórí ìkìlọ̀ yìí tàbí òmíràn, ẹ kàn sí àwọn iléeṣẹ́ tó máa ń ṣàfilọ́lẹ̀ ìkìlọ̀ náà fún ẹ̀kúnrẹ́rẹ́.
Ọkọ ìyá ẹ̀ ní bàbá ní. Àlè ìyá ẹ̀ ní bàbá ní.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa Ojú Ìwòye, ní ìkànnì Dígí Alára, ìkànnì 24 náà lẹ ti ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Bóyá Nàìjíríà ní tí ń wò ní àbókè òkun lẹ ti ń wò wá, ẹ kì í àlùyìn lọ́gọ̀ ẹnu púpọ̀. Ẹ bá wa like, ẹ bá wa comment, ẹ bá wa share ẹ síbẹ̀ láti òun náà ni ohun rí tó mú nu tiwa náà dùn tara lè wá lè fi yá gágá. Lórí ètò yìí, ètò wa Ojú Ìwòye náà la wà tá a ti ń pẹ̀kẹ́ lu ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tenant, ayálégbé àti caretaker. Bí tẹ́ ẹ bá wa yàn náà dé, inú mi dùn púpọ̀. Mo sì pé àwọn aráalé náà ti kẹ́kọ̀ọ́ méjì àbí mẹ́ta nípa pàtàkì ohun tí ẹ mẹ́nubà. Ṣùgbọ́n bàbá wa, àwọn kan wà tó jẹ́ pé wọn ì gbélé fún caretaker, ṣùgbọ́n àwọn náà wọ́n máa ń béèrè agreement, commission àti damages náà.
Ẹ ṣe rí, àwọn bàbá wa ilẹ̀ Yorùbá, wọ́n ní tí táyà bá ti ń ṣàbòsí, wọ́n á ní.
Èké dáyé àṣà dàpọ̀ mu tó tó bí òwe bàbá.
Now, ọ̀pọ̀lọpọ̀, ẹ rí i pé mo sọ pé ní ìpìlẹ̀, ní àwọn ọdún gbọ̀ràn sẹ́yìn, kò sí tó ń jẹ́ caretaker àtàwọn àdéhùn tí wọ́n máa ń ṣe.
Ṣùgbọ́n nígbà tí ọ̀làjú ti mú yọjú, táwọn èèyàn ti introduce ẹ̀, àwọn onílé míì tó jẹ́ pé àwọn gangan fún wa wọn tí à ń pè ní, tó lóyìnbó ń pè ní greediness, ṣe get ẹ̀, tó jẹ́ pé ó wà lára wọn, àwọn gan ò ní gbélé fún tenant, caretaker tá à ń sọ yìí. Wọ́n sì fẹ́ gbowó caretaker, wọ́n fẹ́ gba commission, wọ́n fẹ́ gba àdéhùn, wọ́n fẹ́ gba gbogbo ẹ̀ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Middleman ló fẹ́ mójútó àwọn nǹkan yìí ni ó fi máa ń wà ńbẹ̀. Fún àpẹẹrẹ, mo fún onílé mi ní, torí pé damages tá à ń sọ yìí, ọ̀dọ̀ middleman ló yẹ kó wà, ọ̀dọ̀ caretaker ni ló yẹ kó wà, tó jẹ́ pé tó o bá ti tí nǹkan ẹ̀ oní ó sọ pé ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ láàárín ẹ̀ méjèèjì, tá a lè sọ padà.
Lọ caretaker.
Tó bá ti dọ́dọ̀ onílé, kò ń ṣe é gbà. Ọ̀pọ̀ onílé ló fẹ́ gba gbogbo ẹ̀, ṣùgbọ́n onílé tí èèyàn bá ti rí báyìí, ó ti jẹ́ oníwà ìwọ̀ra. Kódà ayálégbé gbọ́dọ̀ ṣọ́ra fún un, torí pé n tí ó yẹ kó nílé ó gbà lẹ́yìn owó ilé ni agreement tó tán. Gbogbo yòókù, torí ó ti gbà pé òun lòún wà máa mójútó nǹkan òun.
nǹkan ọ̀hún. Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun bàbá wa. Bàbá mi tí mò ń béèrè ìbéèrè lọ́wọ́ yín, Malam Prince Sheriff Fasasi Olúmọ̀ta náà ni mo ti ń gbà lálejò. Mo fẹ́ béèrè ìbéèrè kan. Ṣé ìbẹ̀rù wo ló sì ẹ̀ wà fún ayálégbé àti tenant tó gbélé fún yàn pé eléyìí mo gbé fún ọmọ gbé actors agreement, àti bóyá yálà tún wá lọ́wọ́ caretaker náà nù ni o, torí pé bóyá ẹsẹ̀ wàá gbélé fún yẹn kó wá ṣe kankan nù ilé tó yẹ pé òfin ò fààyè gbà á, tí tenant ń wá sá lọ, ṣé caretaker náà lọ mú ni àbí ayálégbé àbí landlord rẹ̀ gangan náà lọ gbé?
Ẹ ṣé. Ara ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a máa ń fojú fò dá láwùjọ tó dẹ̀ ṣe pàtàkì ni, torí pé lára pàtàkì ẹni tí wọ́n ń pè ní àdéhùn gangan, agreement nìyẹn. Ẹni tó fẹ́ gbélé fún, wàá mọ̀, o lè má mọ̀ pé lágbájá ni, ṣùgbọ́n náà agreement yẹn ni ó ti ṣàlàyé ẹni tó jẹ́, iṣẹ́ tó ń ṣe, á dẹ̀ ní guarantor tá a sign form yẹn, tí ó ní nọ́mbà, tí ó ní ilé tó ń gbé.
èèyàn tó jẹ́,
Ṣé o get ẹ̀? Nínú tí ó dáa jù kí ayálégbé ṣe ni pé gbogbo àdéhùn, agreement, ẹni tí caretaker and landlord kan investigate pé àdéhùn tó wà láàárín àwa méjèèjì tó sọ pé báyìí ló ṣe jẹ́, báyìí ló ṣe jẹ́ o, ó yẹ kán ṣèwádìí ẹ̀, torí irú ọjọ́ tí nǹkan yẹn bá ṣẹlẹ̀. Torí pé fún àpẹẹrẹ, èèyàn gba adigunjalè lé, wọ́n dẹ̀ trace ẹ̀ wálé, landlord, àfi tí òfin bá ṣàánú ẹ̀.
Tó bá tákù wọn tí wọn rí mọ́tò ti sá lọ ń tẹ tó ti fẹ̀yìn lẹ̀.
Méjì lòfin, òfin gbé landlord. Tó bá yẹ pé landlord dẹ̀ sọ pé caretaker ló mọ̀ nípa ẹ̀, òfin gbé. Ṣùgbọ́n ṣe mọ̀ pé àwọn kọ́ ni wọ́n ṣẹ̀ lábẹ́ òfin? Ó ní ìwọ̀nba tí ìjà tó fi lè fi wọ́n jẹ mọ́, ṣùgbọ́n òfin gbé wọn. Ìdí tí wọ́n fi gbọ́dọ̀ mọ̀ nìyẹn, torí pé n tí wọ́n mọ ẹni yìí mọ̀. Fún àpẹẹrẹ, mò ń ṣiṣẹ́ ilé iṣẹ́ kan, ilé iṣẹ́ yẹn ní ẹ̀tọ́ láti mọ̀ nípa mi débi pé tí wọ́n bá padà tí bá kó ilé iṣẹ́ jẹ, wọ́n gbọ́dọ̀ ní traces ibi tí mò ń gbé tí wọ́n fẹ́ wá mi, àfi tí n bá sá lọ. Ṣe get ẹ̀? Àfi tí n bá sá lọ pẹ̀lú àwọn ẹbí mi. Ṣe mọ̀ wọ́n ti mọ̀ pé ìjọba nìyẹn. Òfin ní kí ẹni tí ó jẹ́ landlord àbí caretaker mọ ayálégbé ẹ̀ dáadáa.
Ǹjẹ́ gbogbo ayálégbé, gbogbo kọ́lékọ́lé ló mọ̀ pé ilẹ̀ táwọn ti ẹ̀ kọ́lé lé lórí gan-an, ibi táwọn kọ́lé sí, ìjọba lónìí, yálà títí gbabẹ̀ kọjá o, títí ò gbabẹ̀ kọjá o, ǹjẹ́ mọ̀ pé ìjọba ló nílẹ̀?
Ẹ ṣeun, ìbéèrè ńlá lẹ béèrè. Kódà ó ń dá wàhálà lẹ́ àwùjọ wa yìí dáadáa. Àti ìjọba bàbá wa Ọbásanjọ́ àkọ́kọ́ ológun ní ìjọba ti gba gbogbo ohun tó ń jẹ́ ilẹ̀. Gbogbo ibi à ń gbé, ìjọba lónìí. Gbogbo ilẹ̀ tó ń bẹ lábẹ́ Nàìjíríà lénìí ó lè má dé Ghana o, ó lè má dé Benin Republic o, ó lè má dé Cotonou o, ìjọba ló ní London gazette, òfin tí wọ́n ti ní ó fi yẹ pé tíjọba bá fẹ́ lo ibì kan, Wọn ní ṣẹ̀ṣẹ̀ dúnàdúrà
lónìí, Pẹ̀lú onílé.
Pé tí àyè bá wà láti dúnàdúrà, ó lè sọ pé ó fẹ́ ra property mi, kí ni mi ni ò ní. Ó lè fẹ́ sọ pé ó fẹ́ lu property mi, kí ni mi ò fi lẹ̀. Ibi ìjọba náà ti wà careful nìyẹn. Wọn ní iṣẹ́, ṣùgbọ́n wọ́n lè lẹ́tọ̀ọ́ tí wọ́n ó fún ẹ torí pé wọ́n mọ̀ pé ó ti wà lórí nǹkan yẹn ti pẹ́. Àwọn nǹkan kan dẹ̀ wà tó jáde láàrin ìjọba àti, torí pé ibi tá a bá ti fún ẹ lẹ́tọ̀ọ́, ní tó bá wù wá la máa fún ẹ, kò ṣe tí wọ́n bá béèrè fún. Ẹ̀tọ́ gbà má bínú ó wà láàrin tíjọba lè fún. O lè gbéjọba lọ kóòtù pé mo lẹ́tọ̀ọ́ gbà má bínú lórí property mi tí wọ́n gbà yìí, kí o dẹ̀ win wọn, ṣùgbọ́n ò lè gbé wọn lọ pé mi ò fẹ́ wọn ó lò àbí iye mo fẹ́ gbà ní.
gbà ní Dandan.
Èkejì tí a kì í mójútó ni pé ọ̀pọ̀lọpọ̀ àti a bá fẹ́ ra property, a fẹ́ ralẹ̀ ní o, àjàjà ilẹ̀, ó dáa ká máa lọ sí
Local government.
No, Ministry of Land and Property, torí pé gbogbo gazette ilẹ̀ kò sílẹ̀ náà tí state kọ̀ọ̀kan tí ò sí ministry.
Ministry. Land and Property.
Wàá lọ mọ̀ bóyá is an acquired land, torí pé oríṣi ilẹ̀ náà pọ̀. Àwọn ìjọba ti sọ pé léyìí lọ́jọ́ iwájú nǹkan báyìí ó dé bí báyìí o, ẹ gbọ́dọ̀ débẹ̀ o. Àwọn kan sọ pé ilẹ̀ yìí o, ẹ gbọ́dọ̀ kọ́ nǹkan kan bẹ́ẹ̀ o. Méjì ni wọ́n máa ń sọ pé ẹ débẹ̀, ẹ fi iye ẹsẹ̀ bàtà báyìí sílẹ̀. Ìmí ìwọ tiẹ̀ sọ pé ẹ gbọ́dọ̀ débẹ̀ rárá rárá, ẹ gbọ́dọ̀ kọ́ nǹkan síbẹ̀. Ẹ wọ àwọn power line yẹn ló fi di pé kódà kó lọ ní C of O phone, bóyá o ṣe by fake, bóyá o ṣe by right, torí kò yẹ kí C of O ló wà fún bẹ́ẹ̀. Mo ní nǹkan kan tó fẹ́ fi wọ́n á demolish ẹ̀, wọ́n àti ẹ̀ ní fún yín property, wọ́n ní fún yín ní commission kankan. Àwọn kan wà tó yẹ pé tó o bá ní C of O lórí ẹ̀, bóyá ìjọba fẹ́ lò yẹn ni, ìjọba ló máa fẹ́ nǹkan kan, ìjọba ló gbàbẹ̀ láti lò. Irú àwọn tí wọ́n máa fún ní ẹ̀tọ́ nìyẹn.
Ẹ ṣeun bàbá wa. Ẹ láàrin náà bàbá, tí tàbá wò ó ní ìsìn dáadáa, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ralẹ̀ ní ìsìn tó ń kọ́ lọ́pọ̀lọpọ̀ site níwọ̀n tẹ́ pé ọmọ onílẹ̀ ní ní ra náà ní náà ń talẹ̀ fún wọn, tó yẹ pé wọn àti ẹ̀ níwádìí wọ́n ṣàjẹ́ ń kọ́lé ojú méjì jẹ́ nǹkan lè tẹ́ náà, tó yẹ frustration onílandlord míì ní máa ń mú yàn tètè lọ ṣerú nǹkan báwọn. Tábà ní kí bí ń wò ó, ẹni tó ralẹ̀ kí ní pọ́ńtọ̀ tó wá dé lóbi tó sì lọ Ministry of Land, tán ní kó lọ mú iye tó pé ó ju iye tó fi ra, tí iye tó fi ralẹ̀ gan tí ó wá ju iye tó fi wá ṣe sí ọ̀pọ̀ lọ, ṣé yóò lè ṣe?
Ẹ ṣeun. Ṣe rí bí tí à ń sọ náà ni, kò ń ṣe oní property nìkan ló yẹ kó máa dúnàdúrà. Láwọn ìlú tó lajú, ilẹ̀ tá à ń rà ẹ̀, ó ní iye tẹ́ ẹ gbọ́dọ̀, torí pé ilẹ̀ tẹ́ ẹ̀ ń rà tá a fẹ́ kíjọba ṣe facilities, ìjọba ni ó develop ilẹ̀. Fún àpẹẹrẹ, tí iná bá ti dá àwọn ibìkan ní ìsìn, àwọn tí wọ́n nílẹ̀ wọ́n kàn ṣàdédé gbé owó lé ìtàlẹ̀ wọn, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, torí pé n tí ẹ torí ẹ wò pé ó lajú síbẹ̀ títí di díẹ̀ dé àwọn ibìkan sìn, bóyá ọ̀rọ̀ àwọn àjà, àwọn àjíà, àwọn nǹkan kan tí àwọn títì ń dé títí ọ̀làjú bí ẹ kàn rí pé ilẹ̀ ẹbẹ̀ á jump, kò dáa tó lára pé ìjọba náà ò control tí ó yẹ kán control ni. Àdúgbò báyìí, bádùúgbò bá ṣe rí, a máa múlẹ̀ property ẹ̀ wọ́n, kò ní ju báyìí lọ, kò ní ju báyìí lọ, torí pé tẹ́ ẹ sọ yẹn, ó ń kó ìjọba lọ́wọ́. Ìjọba gbàgbọ́ pé à ń fẹ́ lọ develop àdúgbò, àwọn náà ó béèrè àwọn owó tí wọ́n bá pa láwọn ministry ni wọ́n ní àwọn fi ń ṣe ìdàgbàsókè ìlú. Ṣe get ẹ̀? Ìní máa ń mú gbà míì tí wọ́n bá béèrè kó wà exorbitant tó máa àwọn èèyàn sá. Kò yẹ kó wọ́n, èmi náà gbà bẹ́ẹ̀, ṣùgbọ́n bó ṣe wá wulẹ̀ kó wọ́n tó, ẹ̀tọ́ téèyàn gbọ́dọ̀ ṣe nítorí ọjọ́ iwájú, torí right kan tó ní tó fi lè pèjọba lẹ́jọ́ nìyẹn o, tó fi lè lẹ́tọ̀ọ́ sí àti gba nǹkan kan lọ́jọ́ iwájú nìyẹn o. Kódà nǹkan bí a máa ṣẹlẹ̀ ní àjálù nílùú tí ì sọ̀rọ̀ pé ìjọba gbalẹ̀, ẹ wo ẹ̀kún òjò, ẹ wo iná, ẹ wo àwọn nǹkan, ìjọba wá wò pé ah ah, ìjàmbá ló ṣẹlẹ̀, ẹ jẹ́ á ràn wọ́n lọ́wọ́ ládùúgbò yìí. C of O ni wọ́n proof tẹ́ fi mọ̀ pé nílé ẹni ilẹ̀ o.
Péjọba mọ̀ nípa tó kọ́.
Bàbá ti mọ̀ ń pẹ́, kò sẹ́tọ̀ tó fẹ́ gbà o. Ó máa ń jẹ́ kí èèyàn rẹ̀tọ́ gbà lọ́wọ́ ìjọba, ó dáa kéèyàn ṣe.
Ẹ̀ bàbá wa Malam Fasasi Sheriff Olùmọ̀tàtà tí ń gbà lálejò láti ìgbà yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Mo lè yín lọ́gẹ̀ẹ́nu àmọ́ rí yín bá àgbọ̀ dalẹ̀. Orúkọ tèmi náà ni Abbas Taiwo Àṣàgbò yín mọ̀ sí Ojútólé ní ìkànnì wo ìkànnì Jígí Alára, Alára Àgbàyídà, ìkànnì 24 tó pẹ̀gbẹ́ ẹ̀rọ tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó ń gbà wò bọ̀ títí ìgbà míì tá tún pàdé. Èmi á mọ̀ sọ pé ejò kan nírọ̀lù gbèrèpè láyè kó dúró, bẹ́ẹ̀ sì ni ẹ̀kú àfẹ́rẹ́ ẹ̀ ní parẹ́. Ó dàbọ̀.